Assalamu alaikum wa rahmatullahi wa barakatuhu. A dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba tí ó tún ṣọ́ wa dì ní àtọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún ṣẹlá Muhammad sallallahu alaihi wasallam, wọn àti àwọn sàhábà rẹ̀. À ń bẹ láwọn bàbá tó ga jùlọ, Ramadan yọlọ má ṣe lágbàmọ̀ fẹ́ nìkọ̀ọ̀kan wa. Ẹ̀rí jẹ́mọ́, gẹ́gẹ́ bí a ti ń bá lọ nínú àwọn ẹ̀tọ́ tí Islam kọ́ wa, tó dáwọn ẹ̀tọ́ yìí tá a bá lè rí ṣe, á di ọmọ àlùjánnà, á dẹni ìkẹ́láyé alkiyama. Yóò dá fíìmù àti ẹ̀ká tó gbìyànjú, á rí pé amójútó àwọn ẹ̀tọ́ yìí dáadáa, ká sì máa bẹ lọ́nkọ́lọ́n kí ó fún wa ṣe. Ẹ̀rí jẹ́mọ́, lónìí yìí tí a tún gbéyẹ̀wò tún ní hukukul muslimin, àwọn tí wọ́n ti dàgbà, àwọn tí wọ́n ti jẹ́ pé kìbáàrù sin, àgbàlagbà ni wọ́n, kílẹ̀ tó tó yẹ ká fún wọn. Jẹ́mọ́, ẹ̀rí ká dàgbà nínú ayé, oore Ọlọ́run ọba ni. Nínú tí ò ṣe bínú dà, òun náà ni ká dàgbà, àgbà ò ṣe bínú dà. Ọlọ́run ọba tó ga jùlọ sọ Al-Qur'an, bismillahir Rahmanir rahim. Ọlọ́run ọba ní Allahu alladhi khalaqakum min da'fin. Ọlọ́run ọba tó ń dá wa láti ibi tó lẹ, thumma ja'ala min ba'di da'fin quwwa, láti ibi lílẹ̀ yẹn òun wà fún wa lágbára. Yẹn pé bàtà ń wà nínú oyún alẹ́, omi lọ́gbọ́lọ́gbọ́, omi tó lẹ tó lè jábọ́ nínú ìyá, nínú obìnrin lásìkò tí ò lérò ní. Tàbá wá ti pé àwa jáde sáyé tán, agbára ká lè sọ̀rọ̀, ká lè jẹ, ká lè mú, Ọlọ́run mọ̀ fún wa díẹ̀díẹ̀. Thumma ja'ala min ba'di quwwatin da'fa. Ọlọ́run wá ní kò wá sọ́gbọ́n tá a fẹ́ dá o, lẹ́yìn agbára yìí ilẹ̀ tún ní ó gbẹ̀yìn ẹ̀ tẹ́yìn ó dàgbà, wa shayba, èyí wá di pé arúgbó dé, kò sí tí ó ṣẹlẹ̀, kò sí tí ó ṣe. Ọlọ́run ní yakhluqu ma yasha, bó ti wù òun lòun máa dá ẹ̀dá wọn. Tí ń túmọ̀ pé ìdàgbà ìdògbó nínú ètò Ọlọ́run ọba ni nínú ìgbésí ayé ẹ̀dá. Ẹ wá lè jẹ́mọ́, gbogbo ẹni tó bá wù náà kọ́ ní dàgbà, náà kọ́ ní dògbó. Ẹni tọ́lọ́run bá fẹ́ náà ni ó dàgbà, náà ni ó dògbó. Ẹ̀rẹ́ lòmíì níjọ́dá ti bí náà ló ti kú, ẹlòmíì sì rí yóò kú ní ọjọ́ orí díẹ̀, ẹlòmíì rè yóò dàgbà kó tó kú. Ẹ wá rí jẹ̀mọ́, ọ̀rọ̀ àgbà dídà, a gbọ́dọ̀ gbàgbọ́ Ìsìlámù lórí ẹ̀. Ṣe rí ìdí tá a ṣe gbọ́dọ̀ tọ́jú àwọn àgbàlagbà púpọ̀? Ọ̀pọ̀lọpọ̀ wa lónìí tá bá àgbàlagbà tí ń ráre, àárò bóyá ṣe ẹbí tó ṣe ni, ẹlòmíì ò ṣiṣẹ́ ẹbí o. Ọlọ́run bá fìdánwò sí fẹ́lòmíì. Ẹ̀rẹ́jọ́ ẹlòmíì bó ti dàgbà tó kò rọ́mọ tọ́jú ẹ̀, torí jọ́ tán ti bí, níjọ́ tán ti bí, tóun náà ti fẹ́yẹ́, tóun náà ti lọ́kọ, kò bímọ tí ìdarúgbó. Ẹ̀mí gùn ní Ọlọ́run forí ẹ̀ síbi ẹ̀mí gígùn, Ọlọ́run forí ọmọ fún ẹlòmíì sì rèé, ẹ̀mí rẹ̀ ó gùn, Ọlọ́run ó bùn lọ́mọ, àmọ́ gbogbo ọmọ tó bí náà ní ó ti kú lójú rẹ̀. Ìmọ̀ kọjọ́ ogbó tó dé tàbí bí ṣe ń dàgbà lọ làwọn ọmọ kú ní ó mọ̀ kú ní ó mọ̀ kú. Ẹlòmíì sì rèé, abí tiẹ̀ bó ti bí wọn, àwọn ọmọ ò ní yà sí, ọmọ ò ní tọ́jú ẹ̀. Irú fẹ́rẹ́ bẹ́ẹ̀ báyìí pọ̀ láwùjọ. Tá bá ti wá rágbàlagbà, kágbà pé tó ìdánwò Ọlọ́run ni, ká tọ́jú wọn dáadáa tó yìí sọ́lọ̀ ń bá ní kókò kò sí wa. Àwa náà sì ní tá a bá lóbìí, tá a bá rí inú ẹbí, ó jẹ́ inú ẹbí wa, aládùúgbò wa tí wọ́n dàgbàlagbà tí wọ́n ò réyàn tọ́jú wọn, jẹ̀mọ́ yẹn dàpọ̀ jẹ́ ká tọ́jú wọn. Ẹ̀rí jẹ̀mọ́, Kẹ́mì yóò gùn, kí yóò dògbó, ara oore ni fọ́mọ èèyàn o. Ànábì sallallahu alaihi wasallam jẹ́ kó yé wa pé àdìsí Abubakar ló gbà wá, ó arákùnrin kan ní ya Rasulullah, ìwọ́n ṣe ọ̀rọ̀, ayyun nasi khairan, ayyun nasi khair, èèyàn wo ló dáa jù nínú ayé? Ànábì ní man tala umruhu, ẹni tẹ́mi rẹ̀ gùn, wa hasuna amaluhu, tí ṣe ọwọ́ rẹ̀ tún wá dáa. Tí túmọ̀ yìí pé kí ṣe ọwọ́ yìí ó dáa, kéèyàn jẹ́ mùsùlùmí kó jẹ́ mùmínì, Kẹ́mi rẹ̀ wá gùn, ara kí ni ara orí nínú ayé ni. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì jẹ́ kó yé wa pé ẹni tẹ́mi rẹ̀ bá gùn, ó wà nínú ẹni ẹ̀ṣà níwájú Ọlọ́run ọba. Ànábì ní laysa ahadun afdala indallahi, Ànábì ní ẹnì kankan ò lọ́lá lọ́dọ̀ Ọlọ́run tó min mu'minin, tó mùmìnì, yu'ammaru fil Islam, tí wọ́n tẹ́mi rẹ̀ gùn ní Islam, li tasbihihi, tó di pé ṣàfọ̀mọ́ fọ́lọ́run, wa takbirihi, àti gbọ́nà ọba tóbi, wa ta'lilihi, ń ṣe gbọ́nà la ilaha illallah, ibẹ̀ lórí ẹ̀ wà lẹ́mí rẹ̀ gùn sí. Ànábì ní eléyìí kò sẹ́ni tó lọ́lá tó níwájú Ọlọ́run ọba ọba tí ó ga jùlọ. Ẹ̀rí jẹ́mọ́, torí ẹ̀tọ́ àwọn àgbàlagbà, Islam fi gbé àwọn ẹ̀tọ́ kakalẹ̀ níbi pé Islam gan mẹ̀tọ́ àgbàlagbà ni Ọlọ́run ọba tó ga jùlọ ló fi gbìyànjú, Ọlọ́run bá fi yọ àwọn ẹ̀tọ́ kan kúrò lọ́rùn àwọn àgbàlagbà. Ní tó jọ́ràn yàn, Ọlọ́run bá mú fúfú yẹ fún wọn. Ẹ̀rí lórí iṣẹ́ hajj lápèjúwe, Ọlọ́run bá yọ̀ǹda kẹ́ni tó jọmọdé kó bá gbàlagbà ṣe hajj, tó ti bá gbàlagbà ara ti lẹ́. Arábìnrin kan ó ní, ìwọ ń ṣe Ọlọ́run, inna faridatal hajji Inna faridatallahi ala ibadihi, ọ̀ranyàn Ọlọ́run lórí ẹrú rẹ̀, fil hajji, lórí hajji, ọ̀ranyàn yẹn, adrakat abi shay'an kabira, bàbá mi ìgbà tó dàgbàlagbà ló tó ráyè ìfẹ́ mú ọ̀ranyàn yìí ṣe. Ó wá ní wọ́n ń ṣe Ọlọ́run, bàbá mi sì rèé, la yathbutu ala rahila, kò lágbára àti ṣe ní àjò àti gùn kan gùn, afa hujja anhu, ṣé mo lè gbìyànjú láti ṣe hajj fún bàbá mi? Ànábì ní náà bẹ́ẹ̀ kálí àpé Ìsìlámù pọ́n wọlé. Bẹ́ẹ̀ náà ni lórí ọ̀rọ̀ ọ̀run, bẹ́ẹ̀ náà ni kí lórí ọ̀rọ̀ àwẹ̀, lórí ọ̀rọ̀ ọ̀run gan, a ò gbọ́dọ̀ fa àyà tó gùn lórí ìrun tó dáwọn àgbàlagbà. Ẹ wá rí jẹ́mọ́ ìkílẹ̀ tọ́ wọn ní ìtọ́ta fún wọn ni káwọn àgbàlagbà lé, ká sì máa tọ́jú wọn. Ànábì Islam jẹ́ kó yé wa ní àdéhìí sí Abu Musa al-Ash'ari gbà wá. Ànábì ní inna min ijlalillah, Ànábì ní ń bẹ́ẹ̀ ní ìmọ̀ bàbára Ọlọ́run, ń bẹ́nu kí ìmọ̀ bàbára Ọlọ́run, ikrami shaybati, ìmọ̀ kún àwọn àgbàlagbà lé, àwọn tí wọ́n ti léwu. Torí ẹ̀ ó ìmọ̀ àti ẹni tó bá léwu àgbọ́dọ̀ pọ́n wọn lé, pápá jùlọ tó jẹ́ mùsùlùmí, kárípa bàbára wọn àpọ́n wọn lé. Ànábì tún ní laysa minna, Ànábì ní kò sínú wa, ma lam yarham saghirana, ọmọ yìí àgbàlagbà tí ìbá ti tọmọ yìí kéré lé, wa yuwakkir kabirana, àtọmọdé tí ìbá ti pọ́n arúgbó al'ummale, Ànábì ní kò sínú wa. Ẹ̀rí jama, ẹ fi di bá rí kanú tàbí Sayyidina Umar, ó lárúgbó kan tí má lọ́dọ̀ rẹ̀ gbogbo gbà, yóò bá ṣe nǹkan tó bá fẹ́ ṣe, tó bá ti dọwọ́ òru yóò lọ bẹ̀, gbogbo tó bá fẹ́ yóò bá ṣe. Eléyìí ń túmọ̀ pé àwa náà ká gbìyànjú ká rí pé akọrù ṣe báyìí. Bákan náà níbi kí ni ká máa fi in tó dáa ká máa fi pàdé àwọn àgbàlagbà tó bá ń bọ̀ wá pẹ̀lú ẹrù, ká sáré súnmọ́ wọn, ká gbà lọ́wọ́ wọn, ká ṣọ̀yà sí wọn, ká kí wọn pẹ̀lú àpọ́nlé, ká sì ṣàdúrà fún wọn, ká ràn wọ́n lọ́wọ́, ká gbẹrù lọ́wọ́ wọn. Eléyìí jẹ́ àpọ́nlé tá a ṣe fáfá àgbàlagbà. Àyè sọ̀rọ̀ àgbàlagbà láì dáa, àyè máa wò wọ́n ràn kán máa wá máa lọ pẹ̀lú ẹrù lọ́wọ́. Islam kọ́ wa lélẹ́yìí. Bákan náà jàmáà, nínú tó dáa jù ká máa ṣe kí ni ká tún máa bá wọn àgbàlagbà ṣàwàdà, ká máa dùn wọ́n nú, ká máa pa wọ́n lẹ́rìn-ín. Ànábì sallallahu alaihi wasallam, bó dúdú lórí ìlú tó, bó dúdú lórí ẹbí tó, tó dúdú lórí ẹ̀sìn tó, àwọn ẹ̀tọ́ yìí Ànábì mójútó. Ọjọ́ kan, arúgbó kan wọ́n bá Ànábì sallallahu alaihi wasallam, ó ní wọ́n ń ṣe Ọlọ́run, ud'u Allaha li, bá ń bẹ lọ́run fún mi, an yudkhilani al-jannata, kọ́lọ́n kó fi mí sí aljanna. Ànábì ní ya umma fulan, ya alágbájá, innal jannata la yadkhuluha ajuzun. Ànábì ní arúgbó ní wà aljanna o. Ah, arúgbó ìjá ìbá bú sẹ́kún pé ìbúra tí wá jẹ́ arúgbó ní wà aljanna. Ànábì wá ní ẹ máa ń pè é, ẹ bá sọ pé arúgbó bá ń kọ́ ni mo mí ni o. Ìtumọ̀ ẹ̀ ni pé gbogbo ẹni tí ó wà àlùjánnà wọn ò ní wọ níwọ̀ arúgbó, wọn ó di ọ̀dọ́ ni wọ́n fi wọ àlùjánnà. Kí Ànábì ṣe? Ànábì ń bá ṣàwàdà ni. So arúgbó náà wá rẹ̀ ni. Torí ẹ̀ ó dáa púpọ̀ ká máa bá wọn arúgbó ṣàwàdà, ká máa dùn wọ́n nú, ká máa pa wọ́n lẹ́rìn, torí pé wọ́n ní èèyàn tí ó wà lẹ́gbẹ̀ẹ́ wọn tí ó máa ṣe dára sí wọn. Tí máa ilé gbogbo táwọn yìí n tó dáa fún wa ni. Torí ẹ̀ ká mọ́ lo ẹ̀kọ́ tí ń bẹ láwọn ìlú míì tí wọn ò láṣà, tí wọn ò láṣà tó dáa. Nínú ìlú míì, àwọn arúgbó wọn wá tì wọ́n mọ́lé ni tí bí ìpa wọn kú. Nínú ìlú míì wá tì wọ́n mọ́lé, wọn ní àǹfààní àti rìn kiri. Àmọ́ wọ́n gbìyànjú gbogbo ìgbà tó wá ti dárúgbó, àwọn ẹ̀tọ́ yìí dákòjá ṣe fún wọn. Bákan náà wá ní àwọn arúgbó, a máa gbìyànjú ká máa tì wọ́n síwájú láwọn àyè kọ̀ọ̀kan. A fẹ́ fáwọn èèyàn ní nǹkan ni, kakọ́ fáwọn arúgbó. A fẹ́ wọ mọ́tò ní tabara arúgbó, kakọ́ ní àǹfààní kí wọ́n wọlé. A fẹ́ kọjá lójú ọ̀nà ní tabara arúgbó, kakọ́ fún wọn láyè, ká máa gbọ́lá fún wọn láwọn àyè tó dáa, láwọn ibi iṣẹ́ kan. Islam gbà fún wa. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì idha suqiya, wọ́n ní Ànábì sallallahu alaihi wasallam, idha suqiya, táwọn èèyàn bá tó máa fẹ́ há omi fáwọn èèyàn, Ànábì ó ní ibda'u bil kabiri, àwọn àgbàlagbà ní kí ni ò ní kẹ́ẹ̀kọ́ fún. Eléyìí jẹ́ pé ó dáa púpọ̀ ká gbìyànjú ká ní fáwọn àgbàlagbà, ká ṣàpọ́nlé wọn láwọn ààyè tó bá káwà tí wọ́n mọ́, ká tì wọ́n síwájú, ká fi fún wọn ní nǹkan. Kò dáa kóòrùn wọn pa wọ́n, kò dáa kán wá dúró lórí ẹsẹ̀ kẹsẹ̀ wọn wá ro wọ́n. Gbogbo tó bá yẹ kí wọ́n ṣe, ká ṣe fún wọn, káwa náà bá wọn ṣe, ká lè kí wọ́n lè ti sún ibi tí wọ́n ti ṣàwọn nǹkan wọ̀nyí. Bákan náà jàmáà, ẹ̀rí àgbàlagbà tí bá ń bọ̀ wá, á lọ lè kí, á sálámà sí. Nínú ṣẹ̀ríà Islam, ayé máa retí kágbàlagbà ọkọ̀ kí wa. Ànábì Islam jọ kó yọ, Ànábì ní yusallimu sagir ala al-kabir, ọmọ èké ní kíní o, ní yóò kọ́ sálámà sàgbàlagbà, yóò kọ́ kí wọn. Eléyìí jẹ́ nínú àwọn ẹ̀tọ́ láàfin pọ́n wọn lé. Ìwọ tó ń retí kí ìyá tí ò bá kí mi, èmi náà ní kí ọ. Àgbàlagbà yẹn tí ò bá kí, èmi náà ní kí. Bàbá òṣèlú, bàbá àdúgbò ní Islam kọ́ lélẹ́yìí o. Tí Islam kọ́ tọkọtọ bá pàdé wọn, ọlọ́lẹ̀ kí wọn. Tó ẹ bá jọ ń gbélé, ọ kí wọn, ọ ṣòro fún wọn. Bákan náà wà ní pé àwọn àgbàlagbà ká gbìyànjú ká máa ṣe wáàsí fún wọn, ká máa rán wọn létí àlùkìyámà. Ẹ̀rí jàmáà, lóde òní ta wà yìí, ara àwọn ìyá mi wọn nìkan mọ́ tó jogún, èmi náà jọgbọ̀n.
Ìyá 70, ìyá 80, àwọn ilẹ̀ bá ṣòkò tó ń di wọn. Gbogbo eléyìí wọn ò ní ẹ̀kọ́ nípa alkiyama. Ẹ̀tọ́ wa ní ká kọ́ wọn nípa alkiyama. Àwọn ìyá wa tí wọ́n ti darúgbó, bí wọ́n ti mọ̀rún kí mọ́ náà ni wọ́n kì í. Ká wá gbìyànjú ká nípa kọ́ wọn láwọn súnà, láwọn ẹ̀sìn, ká fi kọ́ wọn pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ìyá mi ń yálé ológun kì í, ká nípa sọ fún lọ́nà tí ó gbà yé, torí pé wọ́n ti dàgbà. Ntẹ́wà nínú ẹ̀sìn tá a mọ̀ àwọn ò mọ̀. Anábì jẹ́ kó yọ sallallahu alaihi wasallam, anábì ní a'adhara Allahu ila mri'in, anábì ní Ọlọ́run bá ní àwíjàre lórí èèyàn ẹni tó ti pé akhara ajalahu, Ọlọ́run jẹ́ Ọlọ́run ní Kẹ́mi rẹ̀ ó gùn, àtà balaga ó sittin, àtà balaga ó sittin, tọ́lọ́run fi wá ní Kẹ́mi rẹ̀ ó wọ 60 years, Ọlọ́run láwíjàre ọ. Ìmọ̀ nípa ìsìn sí o, ìmọ̀ nípa alkiyama sí o, torí àwa tá a wà ní agbègbè wọn ká lè pa kọ́ wọn nípa alkiyama. Ìwà ayé máyà, ìwà orí ayé máyà, ìmọ̀ wáyé kí ká lè pa jẹ́ ó kéré ní ẹ̀mí wọn. Bákan náà rí ká gbìyànjú ká rí wípé àwọn tí wọ́n jáwọn àgbàlagbà wọ́n ti dájú kọ alkiyama, alkiyama dájú kọ wọn, iṣẹ́ alkiyama ní ká gbìyànjú ní ká rí kí wọ́n ṣe. Àgbàlagbà tí bá sì ń rán pé òun fẹ́ lówó, òun fẹ́ kọ́rọ̀ jọ nú ayé, ìdààmú rẹ̀ ni. Ànábì jẹ́ kó yọ pé Ànábì ní kalbu sheikh, Ànábì ní ọkàn àgbàlagbà ṣáàbùn yóò sì máa dàbí ọkàn ọmọ kékeré ni, ala hubbi ithnain, lórí pé ń fẹ́ràn nǹkan méjì, tulul hayat, ó ti fẹ́ Kẹ́mi ògùn sí, bẹ́ẹ̀ ni ó fẹ́ dúkìá wọn máa pọ̀ sí. Torí ẹ̀ tábà láwọn arúgbó ńlé, kárí pé àfàwọn nǹkan wọ̀nyí àfi tọ́ wọn sójú ọ̀nà Ọlọ́run ọba tàbí sallallahu alaihi wasallam. Bákan náà sì ní jẹ̀mọ́ nínú ẹ̀tọ́ tá fún wọn, ká máa fún wọn lẹ́bùn. Ẹ̀bùn da púpọ̀, ẹ̀bùn yẹn ó jẹ́ kí inú wọn máa dùn. Níta bá máa jẹ ká máa rà fún wọn, aṣọ tó bá máa wọ̀ ká máa fún wọn, ká máa gbé wọn jáde, ká máa gbé wọn jáde lọ sáàyè tá a bá ń lọ, káwọn náà gba fàájì, káwọn náà gba tẹ́gùn ta ilé ìdá púpọ̀ tí Islam kọ́ wa. Ìwọ náà bá ṣe yìí o, ọba rọ̀ níwájú Ọlọ́run. Tó bá ṣe yìí, níjọ́ tí wọ́n náà bá dàgbà, ọ̀rẹ́ tí ó ṣe bẹ́ẹ̀ fún ìwọ náà o. Mọ́yà àgbàlagbà jẹ́ o. Ẹlòmíì ní bẹ́ẹ̀ àgbàlagbà ní tajà, ó fẹ́ rajà lọ́wọ́ rẹ̀, yóò wá sanwó, kò ní sanwó pé, àbí yóò mọ́jà lé. Eléyìí ẹ̀ṣẹ̀ ní níwájú Ọlọ́run ọba o. Ṣé inú tiẹ̀ náà dùn tó bá dàgbà kí wọ́n ṣe irú ẹ̀ fún? Torí ẹ̀ gbìyànjú má ṣe tí ò dá fàgbàlagbà, fàgbàlagbà lé, torí kí ọ̀nà bá dàgbà. Eléyìí ní ìlànà tí Islam fi kalẹ̀ fún wa. Ànábì sallallahu alaihi wasallam, ìlànà rẹ̀ tó fi kalẹ̀ fún wa rèé pété bá ti ń pàgbàlagbà lé, tá ń tọ́jú wọn, tá ń fún wọn lẹ́tọ̀ọ́ wọn, àárò rí wájú Ọlọ́run. Ọlọ́run kó ṣàánú wa, kó sì dúró tì wá. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.